Ẹ kú ilé, òun ni a máa ń kí aráalé. Ẹ kú rònà, òun là ń kẹ́ni tá a bá bá lójú ọ̀nà o. Mo kí gbogbo yín o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ọgbọ́n Àgbà, lórí ìkànnì Ọgbọ́n Àgbà. Èmi náà ni wọn ò yọ orúkọ padà rárá. Omilani Olùdarí Àrẹ̀mú, like father like son, ọmọ àwa tó ń pè léegun létí ń lọ ẹlẹ́rìí àdùbí. Bẹ́ẹ̀ ni o, òòṣà ńlá ni mí tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn agbélémọ tó ń ṣe lóko. Àrẹ̀mú eléèmọ̀ ṣìgìdì. Ẹ káàbọ̀. Kí mo tún mú wá lórí ètò tiwa lónìí? Gbogbo wa la ní ìdí owó, gbogbo wa la nílò owó, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, àtijọ́ ṣínà tààrà. Bẹ́ẹ̀ ni, tọ́nà ẹni fi ń ṣí, àtijọ́ ṣínà ni ó. Ẹ bá ń wá ẹyin àgíríìkì mẹ́rin, ẹ bá ń wá ewé òǹtìkùtì, ẹ bá ń wá èyún náà níwọ̀nba díẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá bá ń wá ewé òǹtìkùtì díẹ̀ yìí náà, ẹ wá bá ń wá ewé ajé, ewé ajé, oyè ó ti yé wa, ewé ajé, ẹ bá ń wá díẹ̀. Á wà á lọ papọ̀, á mú ata àjọsìn náà, á mú díẹ̀, á lọ mọ́ ewé ajé àti ewé òǹtìkùtì yìí. Tá a bá ti lọ papọ̀ tán, ẹ wò ó, àwọn èròjà yìí ti wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹja wa mú, ẹja kó sínú láílọ̀nù kan. Á wá bá mú iyọ̀ díẹ̀, ẹ mú sẹ́gbẹ̀ẹ́ kan. Bóyá ọ̀rọ̀ mi ń yé yín dáadáa. Á wà mú ẹyin àgíríìkì tá à ń wí yìí, á wà á fọ́. Tá a bá ti fọ́, á wà á pò papọ̀ pẹ̀lú nǹkan tá a lọ yìí àti iyọ̀ díẹ̀, á fi sí. Tá a bá ti pò papọ̀, á wà á tán kókó, á tán kókó, á tán kókó padà. Bẹ́ẹ̀ ni, á wà á jù sínú pọ́ọ̀tù. Á là sè é, á sì yóò jiná dáadáa, kárí pó jiná dáadáa o. Nígbà ó bá jiná, ẹja sọ̀kalẹ̀. Nígbà bá ti sọ̀kalẹ̀, á wà á mú, á tún kò nù láílọ̀nù, ẹyin yìí ti jiná nù. Á wà á wá àwo funfun, àwo funfun òun lá wà á. Nígbà bá ti wá wá àwo funfun, á wà á gé ẹyin yìí sọ́nà mẹ́sàn-án péré, 9. Ọ̀nà mẹ́sàn-án ni o kò gbọ́dọ̀ lé, bẹ́ẹ̀ ni o gbọ́dọ̀ dín. Á gé sọ́nà mẹ́sàn-án. Á wà á bẹ̀rẹ̀ sí jẹ́ ńkọ̀ọ̀kan. Bá a bá mú kan, èmi lágbájá ọmọ lágbájá, mo jẹ 1 million báyìí o, kọ́ wá fowó tèmi kọ́ fi wá mi rí lénìí. Ẹ mú, ẹ jù ẹnu. Tẹ́ ẹ bá ti mú kejì náà, èmi lágbájá ọmọ lágbájá, ẹ ṣàdúrà sí, ẹ jù ẹnu. Dórí ìkẹsàn-án bẹ́ẹ̀ ti máa wí nu. Nígbà ẹ bá ti wá jẹ tán pátápátá, ẹ wà mú ọtí lé. Bẹ́ẹ̀ bá ti mú ọtí lé, ẹ tún fèèyàn náà, ẹ fi ilẹ̀ fọlọ́hun. Ẹ padà yìn mí, ẹ yìn mí láwo, èmi náà yan Àjàgùnmàlè Olúwo òde ọ̀run. Wọ́n yìn o, gbogbo yín ẹ là á tánṣẹ́ yìí wò. Ẹ mọ̀ pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tolúwa ni o, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tàwọn bàbá ni. Ẹ̀yin ò mo tún wá lórí ètò tòní. Ẹ mú ẹ là á lò ó, yóò jẹ́ fún yín o, yóò jẹ́jẹ́ ná. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń bètò mi lọ. Èmi ni o, Omilani Olùdarí Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ń lọ ẹlẹ́rìí àdùbí. Bẹ́ẹ̀ ni, òòṣà ńlá tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn agbélémọ tó ń ṣe lóko. Àrẹ̀mú eléèmọ̀ ṣìgìdì, àgbà akin of ẹlẹ́rìí àdùbí land. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń bètò mi. Iná ò ní tán wo yín. Ẹ máa tẹ̀lé wa lórí ètò yìí. Ẹ ṣé púpọ̀.